Ilẹ̀ Yorùbá lábẹ́ àpapọ̀ ẹgbẹ́ tí wọ́n ń pè ní Yorùbá Obas Forum, YOF, wọ́n máa ti pariwo síta o. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìkìlọ̀ ńlá lórí nǹkan tí wọ́n pè ní èèwọ̀ àti nǹkan tó tàbùkù ńlá bá àṣà ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ kí làwọn kábíyèsí, kí ni wọ́n ń pariwo, kí ni wọ́n ń ṣèkìlọ̀, kí ni wọ́n ń bínú sí? Àṣà kan tí wọ́n ní ó ń ṣẹlẹ̀ káàkiri òkè òkun báyìí, pàápàá ní ìlú àwọn òyìnbó, níbi tí wọ́n ti ní àwọn ọmọ Yorùbá wọ́n ń fi àwọn ọba Yorùbá jẹ ní ìlú kọ̀ọ̀kan ní òkè òkun. Ìyẹn ká fún un ní àpẹẹrẹ bíi pé wọ́n fi ọba Yorùbá jẹ l'Amẹ́ríkà, wọ́n fọba Yorùbá jẹ ní Dubai, wọ́n fọba Yorùbá jẹ ní France àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọba Yorùbá lábẹ́ ẹgbẹ́ Yorùbá Obas Forum, wọ́n wá pariwo, wọ́n ṣèkìlọ̀, wọ́n ní àṣà burúkú ní àṣà yìí, èyí tí kò bá àṣà àti òfin ilẹ̀ Yorùbá mu àti ọba jíjẹ, tí wọ́n sì ní èyí ó tàbùkù ńlá bá ìran Yorùbá. Nínú àtẹ̀jáde tí àwọn ẹgbẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá fi síta, èyí tí alukoro, ìyẹn agbẹnusọ wọn, Ọba Àsùnmọ́ Ganiyu Adéríbigbé, tó jẹ́ ọba odò Àyàndèlú, tó fi síta, ìní kábíyèsí máa ti sọ̀rọ̀. Wọ́n ní ṣé ẹ rí àṣà ilẹ̀ Yorùbá, ó létò, ó sì ní títẹ̀ǹtẹ̀lé o. Ó ní bọ́ba yóò bá jẹ, ó ní bí wọn yóò ṣe yan ọba bẹ́ẹ̀, yàtọ̀ sí pé Ifá ẹni yóò yan ọba, ẹni náà tún gbọ́dọ̀ jẹ́ ọmọ ọba, ìyẹn pọ̀ wá láti ìdílé ọba. Lẹ́yìn tó mẹ́yìn àwọn bá parí gbogbo ètò tán lọ́nà ìbílẹ̀, ìníjọba yóò wá fòǹtẹ̀lù ọba tuntun. Ṣùgbọ́n tí wọ́n ní eléyìí kò ṣẹlẹ̀ rárá ní ìlú òkè òkun, ìyẹn níbi tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ti ń fi àwọn èèyàn jọba. Wọn á kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ àwọn ìjọba ilẹ̀ òkèèrè, pàápàá àwọn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìlú kọ̀ọ̀kan, ìyẹn embassies, láti gbógun ti àwọn àwà burúkú yìí, èèyàn pé kí wọ́n máa fi ọwọ́ òfin gbé àwọn tó bá pera wọn ní ọba Yorùbá ní òkè òkun. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ o wípé kí gbogbo àwọn ọmọ Yorùbá náà káwọn náà kọ̀rọ̀ ojú sí eléyìí. Wọ́n ní báwọn ọmọ Yorùbá tó wà lókè òkun bàbá ti kọ̀rọ̀ ojú sí ìwà náà, tí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn kò rí wọn gẹ́gẹ́ bí ọba àwọn o, wọn láwọn tó ń pera wọn lọ́ba, wọn yóò gbé adé àti ìrùkẹ̀rẹ̀ wọn jù sígbó, tí wọn yóò sì padà sí àárín ìlú gẹ́gẹ́ bí ọmọ onílùú àti èèyàn lásán tí kìí ṣe ọba. Ní báyìí, àpapọ̀ ẹgbẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, Yorùbá Obas Forum, wọ́n ti pariwo, wọ́n sì ti ṣèkìlọ̀ o pé kí ẹnikẹ́ni kó má ṣe pe ara ẹ̀ lọ́ba tàbí jọba ní òkè òkun mọ́ o, ká sì sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun pé káwọn náà kí wọ́n má ṣe rí ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ọba Yorùbá ní ìlú tàbí orílẹ̀-èdè tí wọ́n bá bára wọn.